Kò sáàyè fọ́mọ ogun ilẹ̀ òkèèrè ní Nàìjíríà rárá, ààyè ò sí fún wọn. Ṣé ẹ rí gbogbo kùkù kẹ́kẹ́ ìkọlù lọ́tùn lósì tó wà ń ṣẹlẹ̀ yìí? Ọ̀rọ̀ tí Trump sọ ń jọ́ sí, ó dákun tó wà ńlẹ̀. Gbàrà tí Trump ti sọ̀rọ̀ tán báyìí ní gbogbo àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n ti kú, tí wọ́n kàn tiẹ̀ lágbára mọ́, gbogbo wọn náà tó wá ń dìde padà. Ẹ̀yin èèyàn, èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ yìí o, ìjọba àpapọ̀ sọ̀rọ̀ o. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn fúnjọba àpapọ̀, òun ló sọ̀rọ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, nǹkan dójú ẹ o. Látàrí ìkọlù lọ́tùn, ìkọlù lósì èyí tó ń ṣẹlẹ̀ káàkiri, pàápàá jùlọ àwọn ọmọbìnrin 25 èyí tí wọ́n jí kó ní Kẹ́bí, ọ̀gá ológun ìyẹn Uba táwọn afẹ̀míṣòfò tí wọ́n tó dẹ̀mí ẹ̀ légbodò, ìkọlù ambush èyí tí wọ́n ṣe fáwọn ọmọ ológun, ìṣẹ̀lẹ̀ ìkọlù ni èyí tó tún wáyé nípínlẹ̀ Kwara, ìlú tí wọ́n ń pè ní Eruku, nínú ṣọ́ọ̀ṣì CAC. Ìjọba àpapọ̀ sọ̀rọ̀. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà pátápátá fúnjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ gbọ́. Ó ní kò sáàyè, orílẹ̀‐èdè Nàìjíríà ò ní fààyè gba ọmọ ogun ilẹ̀ òkèrè kankan wípé kí wọ́n wà. Ó láwọn ọmọ ológun Nàìjíríà, agbára wọn kà, wọ́n lákàkì, wọ́n gbọ́n, wọ́n lóye, kódà gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí wọ́n ó ṣẹ́gun ẹ̀ ní kòpẹ́kòpẹ́. Akọ̀wé àgbà tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, ó níṣẹ́ wá rí gbogbo wàhálà tí wàá ń ṣẹlẹ̀ yìí, Trump dákun, Trump lọ́wọ́ ń bẹ̀. Gbàrà táàrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti sọ̀rọ̀ wípé àwọn fẹ́ káwọn ọmọ ogun wá, wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, pé àtìgbà yẹn gbogbo àwọn afẹ̀míṣòfò, àwọn ẹgbẹ́ ẹbú tí wọ́n wà nílùú tó jẹ́ wípé agbára wọn ti lọlẹ̀, tí wọn ò rí kan sì kan mọ́, tá a kan tiẹ̀ ti ń gbàgbé wọn ní gbogbo wọn, wọ́n mà lọ tún wúra wọn jáde. Trump náà lọ́wọ́ ń bẹ̀. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ o, Àkúmẹ̀ tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló ń sọ̀rọ̀ o. Ẹ tún wá gbọ́ síwájú, ẹ̀yin èèyàn wa. Ó ní tá a bá ní tanra wa, orílẹ̀‐èdè Nàìjíríà wọn ò nílò ọmọ ogun ilẹ̀ òkèèrè kankan pé kí wọ́n wá gbè wá ń jà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó láa tó jà ara wa gbè, àwọn ọmọ ogun wa wọ́n sì lákàkì láti borí wàhálà èyí tó fẹjú tó tó lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó wá sọ, ó ní ohun kan ṣoṣo tó ṣe pàtàkì torílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n nílò lọ́wọ́ àwọn orílẹ̀‐èdè tó jẹ́ ọ̀rẹ́ ti Nàìjíríà, ó lóun ní wípé ìfọwọ́sowọ́pọ̀ wọn la nílò. Ó nítorí náà kò sáàyè fáwọn ọmọ ogun ilẹ̀ òkèèrè o lórí ilẹ̀ tiwa ní Nàìjíríà o. Ó ní kò sí ààyè kankan fún wọn, a sì ní fààyè gbà wọ́n. Ó ní sẹ́rí ọ̀rọ̀ tí wọ́n wá ń gbé kiri wípé wọ́n ń pa àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, pé wọ́n ń fi ọgbọ́n ọgbọ́n systematically wọ́n fẹ́ máa pa wọ́n run díẹ̀díẹ̀ Nàìjíríà, ó lọ́rọ̀ burúkú tí ò kàn tiẹ̀ dá, pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́? Ẹni tó jẹ́ akọ̀wé àgbà ìjọba àpapọ̀, ìyẹn alàgbà Àkúmẹ̀ ẹ o, òun ní ń sọ̀rọ̀ o. Kódà ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, ó lẹ́ẹ̀rí wípé kò sí àwọn ẹgbẹ́ ilẹ̀ òkèèrè kankan tó jẹ́ wípé wọ́n lákàkì, wọ́n lẹ́nu, tí wọ́n gbé gbogbo orú ìgbékúgbé tí wọ́n ń gbé kiri, tàbí tí wọ́n sọ wípé genocide ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó ní kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Ó ní àyàfi ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó ní tó sì fa ni wípé information yìí tí wọ́n gbé lọ fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn narratives èyí tí wọ́n ń fún ààrẹ pò ló fà á pé irọ́ ni, irọ́ ló wà ń bẹ́ẹ̀. Gbogbo tí wọ́n sọ fún ààrẹ Donald Trump wípé kì í sòótọ́ ọ̀rọ̀, wípé àwọn ní tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ lọ́wọ́ pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú ń bẹ lọ́wọ́ àwọn, àwọn sì ti ń fi hàn gbogbo ayé pé bí wọ́n ti ń pa Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa Mùsùlùmí, kódà bí wọ́n ti ń pa àwọn ẹ̀yà yìí ni wọ́n ń pa àwọn ẹ̀yà míì, pé kì í ṣe pé bóyá wọ́n fojú sun ẹ̀sùn kan, pé kì í ṣe pé bóyá wọ́n fojú sun pé kì í ṣe bóyá pé wọ́n fojú sun èdè kan tàbí ẹ̀sìn kan tàbí àwọn ẹ̀yà kan. Ó ní kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ o. Akọ̀wé àgbà ìjọba àpapọ̀ ó tún wá tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀. Oníṣẹ́ wa ráwọn ẹgbẹ́ ìsìn òkọ́kú afẹ̀míṣòfò tá à ń sọ yìí, èmi ní bíi ISWAP ní Boko Haram ní. Ó ní tẹ́ ẹ bá wo bí wọ́n ṣe ń hùwà, ó ní wọ́n ń hùwà bí àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò, àwọn ẹgbẹ́ oníjàgídíjàgan bíi Al-Qaeda àti ICC. Ó ní bí wọ́n ṣe ń hùwà nìyẹn. Ó láwọn ẹgbẹ́ míì ta tún pè ní bandit, ó láwọn eléyìí tí wọ́n ohun tí wọ́n fẹ́ jí olè ní wọ́n. Ó ní ní tí àwọn ń ṣe, ó ní wọ́n ní tí wọ́n ń jẹ lérè torí wípé wọ́n fẹ́ máa jí gbogbo nǹkan tó jẹ́ àlùmọ́nì wa. Ó ní wọ́n fẹ́ máa jí kó.
Ó ní àfojúsùn tiwọn nìyẹn. Ó ní tí wọ́n ń gain òun làwọn ń fojú sùn tiwọn, kì í ṣe pé bóyá wọ́n ń target ẹ̀sìn kan tàbẹ́yà kan. Ó ní ẹ rí i pé wọ́n ń jí màlúù kó gbogbo ibi tí àlùmọ́nì ilẹ̀ bá wà, wọ́n lọ barricade ibẹ̀, wọ́n ní jẹ́ káwọn èèyàn ó débẹ̀, wọ́n ń jí gbogbo nǹkan àlùmọ́nì wa. Ó ní wọ́n ń jí wa. Ó lẹ́rìí pé bí àwọn tí wọ́n ń pera wọn ní bandit, bí wọ́n ṣe ń operate, ó ní ṣe wípé pẹ̀lú ohun tí wọ́n ń gain economically, wípé ọ̀rọ̀ wọn bí olè paraku òun làwọn jẹ́. Ó tún wá tẹ̀síwájú o. Ó ní ká wá wò ó wípé ọ̀rọ̀ bí ìbọn AK-47, àwọn nǹkan ìjà ogun, àwọn nǹkan olóró lóríṣiríṣi tó wá di tọ́rọ́ ńkọ́, tó di tọ́rọ́ ńkọ́ bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ẹ̀rí gbogbo kìíní tí wọ́n mọ̀ gbá wọn ìbọn gbàngbàngbà káàkiri. Ó ní àà ṣé ẹ ti gbàgbé ni ní 2011 nígbà tí wàhálà ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Libya? Ó níbi tí ààyè àti máa rí nǹkan ogun kó wọlé nìyẹn. Ó ní Libya ni wọ́n ń gbà láti máa kó nǹkan wọlé. Ó ní àti àwọn Sahel country káàkiri, ó ní àwọn ibi tí wọ́n ń gbà nìyẹn láti máa kó. Ó ní ẹ tún wá rí i pé àwọn bandit náà ti wá join wọn, àwọn náà ń kó àwọn nǹkan ìjà ogun, wọn ń kó wọlé, wípé ara tó fà á tí gbogbo ẹ̀ tó fi polúkú musu nìyẹn. Ó ní tẹ wá rí wàhálà tó wá ń ṣẹlẹ̀ yìí, ó ní kì í ṣe èní ló bẹ̀rẹ̀ o, kì í sì ṣàná o, ó ti ń lọ bíi 20 ọdún sẹ́yìn o torílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n ti ń kojú wàhálà àwọn ẹṣin òkọ́kú àtàwọn ẹni bí wọ̀nyí. Ó nítorí ẹ̀ kéèyàn kan wá jáde ńsìn kó wá ní Christian ni wọ́n ń pa, pé ọ̀rọ̀ ọ̀hún ó kù díẹ̀ káàtó o. Èmi kọ́ mò ń sọ̀rọ̀ o, akọ̀wé àgbà ìjọba àpapọ̀ òun ló ń sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn sáyìn náà ń dè é bó ló ṣe rí, ẹ máa comment o, kẹ́ ẹ sì máa share ẹ̀. Ó ní tá bá wò dáadáa, ọ̀rọ̀ tí ààrẹ Donald Trump yìí tó sọ, ó lẹ́rìí pé ó ti ní effect ń sìn. Kí sì ní effect tó ní? Ó láwọn ẹgbẹ́ tá àkàntì ẹ̀ gbúrò wọn mọ́ tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n ti ń kú díẹ̀ díẹ̀. Ó ní gbogbo wọn náà wọ́n tún wá lọ, wọ́n wá lọ kóra wọn jọ again, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní attack. Ó ní ọ̀rọ̀ tí Donald Trump sọ òun ló tó fa gbogbo bí wàhálà yẹn bó tó ṣe fẹ̀jú tó tó lórílẹ̀‐èdè Nàìjíríà nírú àsìkò yìí. Akọ̀wé àgbà wa tẹ̀síwájú. Ó ní níbi tá a dé dúró yìí, wípé ìrànlọ́wọ́ táwọn nílò báyìí lọ́wọ́ àwọn orílẹ̀-èdè tí wọ́n ṣetán, tí wọ́n jẹ́ ọ̀rẹ́, ó lò ní wípé bí wọ́n ṣe fẹ́ support àwọn o, pé tí àwọn ó jọ máa share intelligence papọ̀, tí wọ́n mọ ran àwọn ọmọ ogun àwọn lọ́wọ́ technologically àti àwọn nǹkan ìjà ogun tí àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n fi ṣàṣeyọrí. Ó láwọn nǹkan táwọn nílò nìyẹn lọ́wọ́ yìí, pé kì í ṣe pé kí èèyàn kan wá dé kan wá ní wọ́n fẹ́ kó ọmọ ogun kan wá láti ibì kan. Ó ní ńbà àwọn ò fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn rárá, kò sì ní í ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wo n tó ṣẹlẹ̀ ní Yelewata ní Benue lọ́jọ́sí. Ó ní ẹ rí i pé ààrẹ tètè dìde. Tẹ bá sì wo gbogbo àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ burúkú ọ̀hún, ẹ rí i pé àwọn ẹni bí èèyàn ni. Ó lẹ́rìí pé ààrẹ dìde bí wọ́n ṣe dìde. Kódà ààrẹ gan lọ Benue, wípé gbogbo ilé tí wọ́n bàjẹ́, ààrẹ tètè yọ̀ǹda owó láti lọ tún gbogbo ilé yẹn ṣe. Ẹ̀yin èèyàn, ṣé ẹ̀ ń dé o? Àkúmẹ̀ tó jẹ́ secretary ìjọba àpapọ̀ òun ló ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí o. Ó ní ààrẹ Tinubu ń gbìyànjú, wọ́n sì ń sa gbogbo ipá wọn láti lè jẹ́ wípé gbogbo ìwà Abú yìí pé kó wọlẹ̀ pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ní tí àwọn aráàlú nílò báyìí ni wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, kí èrò wa ó jẹ́ kan, kí ṣe ó jẹ́ kan, kí gbogbo wa kọ́kọ́rọ́ ẹnu wa kó jẹ́ kan náà, ká fi lè dojú ìjà kọ àwọn ẹni ibi tí wọ́n fẹ́ dà lúrú mọ́ wọn lórí. Ó ní kí wá ṣe pé ká mọ blame ara wa. Ó nítorí náà ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n fọwọ́sowọ́pọ̀ o. Bó ṣe jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ní Nàìjíríà ń wo àwòkọ́ṣe democracy wọn. Ó ní bó ṣe jẹ́ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ó ní orílẹ̀-èdè tó tóbi jù tí wọ́n ti ń lo ìjọba àwa ara wa ní gbogbo àgbáyé. Ó ní bẹ́ẹ̀ náà ní orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe jẹ́ orílẹ̀-èdè tó tóbi jù ní agbègbè Áfíríkà, ìyẹn ní gbogbo Áfíríkà continent, wípé torí ẹ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà àti Nàìjíríà wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ní kó má jẹ́ wípé àwọn jàǹdùkú yìí, àwọn eṣin òkọ́kù yìí, wọ́n wàá ba gbogbo ìlú, wọ́n ó bàjẹ́. Ó ní kì í ṣe àkókò tá a mọ̀ sọ pé ẹ̀sìn kan ní, ẹ̀yà kan ní, kíní kan lélẹ́yìí. Ẹ̀yin èèyàn, akọ̀wé ìjọba àpapọ̀, ohun táwọn sọnù, wọ́n ní Trump lọ́wọ́ nù bí gbogbo kìíní ṣe tó tún wá fẹ́jú kó tó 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 tó. Bó lẹ́yìn ṣe rí sí, ojú ò lẹ́yìn fi wò? Ẹ máa comment, ẹ máa share ẹ èrò ọkàn ti yín, ẹ máa fi sí abala àríwísí wa, ẹ̀ ká gbọ́ bí ọ̀rọ̀ bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn, kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ ṣeun tẹ́ ń wò wá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé.
Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ni. Eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.